Audio Jungle. Audio Jungle.
Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ kẹfà oṣù kínní ọdún 2023 o. Ìròyìn àpapọ̀ náà la mú wá fún yín látẹnu èmi Sani Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn náà fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú rẹ̀. Ó kéré jù àwọn gómìnà bíi 28 ló ti fi gbèsè léyìí tó tó bíi 5.8 tírílíọ̀nù náírà sílẹ̀ báyìí ní ìgbà tó bá ń kúrò nípò. Ẹni tí ó jẹ́ alága fún àwọn agbẹjọ́rò nílẹ̀ yìí tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Àgbákòbá, ti bẹ̀rẹ̀ sí ní pe ìpè báyìí pé kí ìjọba àpapọ̀ nílẹ̀ yìí tètè wọ́gi lé àjọ EFCC. Ẹgbẹ́ IPOB ti ń wí fún ìjọba àpapọ̀ nílẹ̀ yìí pé àwọn elétò ààbò gangan ni wọ́n wà nídìí ìgbésùmọ̀mí tóun ti gbé ìbọn da ìlú ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá ti padà ráwọ́ tó àwọn ọmọ gànfẹ́ kan léyìí tí wọ́n ran àwọn olóṣèlú lọ́wọ́ bíi 61 níye báyìí. Ọwọ́ ti padà bá ọ̀kan lára àwọn tó ń dárúkèrúdò sílẹ̀ báyìí ní ìpínlẹ̀ Ondo lẹ́yìn ìgbà táwọn ọ̀dọ́ ṣe ìkọlù síra wọn bẹ̀ o. Arábìnrin kan lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ ìlera tá a mọ̀ sí nọ́ọ̀sì ti ṣàlàyé fún ilé ẹjọ́ báyìí bí ó ti ṣe ń bẹ arákùnrin kan èyí tó bá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́ láti lo rọ́bà ìdáàbòbò, àmọ́ tó kọ̀ o. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe adarí nínú ètò fún àjọ NFF ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ kó di mímọ̀ bá ìparí ìkìlọ̀ fáwọn olùtukọ̀ bọ́ọ̀lù fún ti NFF náà láti ṣọ́ọ̀ṣe nínú ìdíje lẹ́yìn tí yóò wáyé láìpẹ́. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí ipò YouTube ẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ó kéré jù àwọn gómìnà lẹ́yìn tó tó bíi 28 níye ni wọ́n yóò máa kúrò nípò báyìí ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún 2023, àmọ́ tó jẹ́ wípé wọ́n ti fi gbèsè kún gbèsè nílẹ̀ yìí o. Wọ́n pé àwọn gómìnà ọ̀hún pẹ̀lú mínísítà lẹ́yìn tí ó ń rí sí olúluwa Àbújá nílẹ̀ yìí ni wọ́n mà ti jẹ gbèsè èyí tó tó bíi tírílíọ̀nù 5.8 níye náírà báyìí o. Wọ́n pé èyí gan ló ṣe ṣe kó padà ṣe àkóbá fétò ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pé èyí ló jáde lẹ́yìn ìgbà tí àjọ tí a mọ̀ sí Debt Management Office ṣe àgbékalẹ̀ kínní ọ̀hún léde. Wọ́n pé àwọn gómìnà náà tí àwọn ìpínlẹ̀ ìpínlẹ̀ bíi 28 gan ni wọ́n jẹ gbèsè kún gbèsè nílẹ̀ yìí, pẹ̀lú àwọn gómìnà bíi 11 míì tí wọ́n ń bọ̀ padà nípò lóṣù kẹta o. Ìròyìn ọ̀hún tẹ̀wájú pé àwọn gómìnà náà la mọ̀ sí Mohammed Yahaya lẹ́yìn tó wá láti ìpínlẹ̀ Gombe, Babagana Zulum ti ìpínlẹ̀ Borno, Abdullahi Sule ìpínlẹ̀ Nasarawa, Ṣèyí Mákindé ìpínlẹ̀ Ọ̀yọ́, Mai Buni ìpínlẹ̀ Yobe, Bello Matawalle ìpínlẹ̀ Zamfara, Babájídé Sanwó-Olú ìpínlẹ̀ Èkó, Ahmadu Fintiri ìpínlẹ̀ Adamawa, Dàpọ̀ Abíọ́dún ìpínlẹ̀ Ògùn, Bala Mohammed ìpínlẹ̀ Bauchi, Abdulrahman Abdulrazak ìpínlẹ̀ Kwara o. Bákan náà, àwọn ìyókù lẹ́yìn tí àwọn náà tún ń bọ̀ padà sórí ipò gẹ́gẹ́ bí gómìnà láwọn ìpínlẹ̀ wọn náà láti rí Emmanuel Udom ìpínlẹ̀ Akwa Ibom, Samuel Ortom ìpínlẹ̀ Benue, Ifeanyi Okowa ìpínlẹ̀ Delta, David Umahi ìpínlẹ̀ Ebonyi, Mohammed Abubakar ìpínlẹ̀ Gombe, Aminu Masari ìpínlẹ̀ Katsina, Bello Bagudu ìpínlẹ̀ Kebbi, Abubakar Bello ìpínlẹ̀ Niger, Aminu Tambuwal ìpínlẹ̀ Sokoto, Simon Lalong ìpínlẹ̀ Plateau, tó ń ti Darius Ishaku ti ìpínlẹ̀ Taraba. Àwọn òjòkú lẹ́yìn tó tún wà ńbẹ̀ náà ni Nasiru El-Rufai ìpínlẹ̀ Kaduna, Abdullahi Ganduje ìpínlẹ̀ Kano, Victor Ikpeazu ìpínlẹ̀ Abia, Ifeanyi Ugwuanyi ìpínlẹ̀ Enugu, Ben Ayade ìpínlẹ̀ Cross River, tóun ti Nyesom Wike láti ìpínlẹ̀ Rivers. Bákan náà wọ́n pé gbogbo gbèsè lẹ́yìn tí wọ́n ti jẹ yìí ni yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ àkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tí ó jẹ́ alága tẹ́lẹ̀ rí fún àjọ lẹ́yìn tí ó jẹ́ ti àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Dókítà Olisa Agbakoba, Ti ń jẹ́ kó di mímọ̀ báyìí wípé iṣẹ́ lẹ́yìn tí àjọ EFCC ń ṣe nílẹ̀ yìí ni ò ní ìtumọ̀. Ó pé lábẹ́ òfin lórílẹ̀‐èdè Nàìjíríà ní kò fààyè sílẹ̀ fún ọlọ́pàá méjì láti wà ní ẹnu iṣẹ́ o. Ó pé ilé òfin orílẹ̀-èdè Nàìjíríà ti ọdún 1999 ló kọ̀ fi àyè sílẹ̀ lásán fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀yọ̀kan ṣoṣo péré léyìí tó wọ́n padà wá fi àyè sílẹ̀ fún gbígbé àgbékalẹ̀ àjọ tí a mọ̀ sí EFCC. Ó sọ̀rọ̀ náà jáde ní ìlú Èkó ní ìgbà tó ń bá àwọn oníròyìn sọ̀rọ̀ lánàá o. Ó pé agbára lè tó wà ní ọwọ́ àjọ EFCC ní ò ní ìtumọ̀ rárá àti rárá látàrí bí òfin orílẹ̀-èdè Nàìjíríà ò ti ṣe mọ́ ara o. Ó pé àjọ EFCC ní agbára wọn mọ dáwọn ibì kankan, bẹ́ẹ̀ sì rèé tó pé ìjọba àpapọ̀ nílẹ̀ yìí ni ó ṣe àgbékalẹ̀ rẹ̀ láti máa mọ ẹnikẹ́ni léyìí tó bá hùwà ọ̀daràn àbí hùwà lòdì sí òfin lórí owó ìná lórílẹ̀-èdè Nàìjíríà o. Ó pé ilé ẹjọ́ léyìí tó wà nípò pátápátá lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ní láti gbé ìgbésẹ̀ lórí bóyá ó yẹ kí àjọ EFCC wà àbí kò yẹ kó wà o. Ó pé ohun tí òun mọ̀ ní wípé àjọ EFCC náà ni wọ́n ń ṣiṣẹ́ lẹ́yìn tí kí ọlọ́pàá kò máa ṣe nílẹ̀ yìí, àmọ́ òfin ò sì fàyè sílẹ̀ kí ọlọ́pàá kó wà lọ́nà méjì lórílẹ̀‐èdè yìí. Ẹgbẹ́ tí a mọ̀ sí IPOB léyìí tí ń jà fómìnira ilẹ̀ Biafra ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà wípé àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò léyìí tó ń ṣọ́ ọmọnìyàn nílẹ̀ yìí gan ni wọ́n wà nídìí ìgbésùmọ̀mí tó ń tún gbé ìbọn nílẹ̀ yìí ní àwọn apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí o. Ẹgbẹ́ náà léyìí tí a mọ̀ sí IPOB lọ́fọ̀ náà léde láti ẹni tó jẹ́ agbẹnusọ wọn, ìyẹn Emma Powerful, wípé níṣe ni àwọn tó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà gan ni wọ́n ṣe ìkọlù sáwọn tó wà ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí tí wọ́n sì ń pa àwọn èèyàn ní ìpakúpa. Wọ́n pé àwọn ọmọ ológun tó ń tàwọn ọlọ́pàá táwọn míì lórílẹ̀‐èdè Nàìjíríà ni wọ́n múra gẹ́gẹ́ bí àwọn agbésùmọ̀mí tó fi ń fa wàhálà láwọn agbègbè náà o. Àwọn ẹgbẹ́ ọ̀hún ló tún wá ń padà wá ń nàka lébù bí àwọn tí ó jẹ́ ẹ̀ṣọ́ aláàbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti ṣe lọ sí ibi tí àwọn ọ̀dọ́ kan wà ní ìgbà tí wọ́n mu ọtí lọ́wọ́ ní apá àbìkan bẹ̀. Wọ́n pé níṣe ni wọ́n ṣàdédé pa àwọn ọ̀dọ́ èyí tó tó bíi 50 níyì ń bẹ̀ lọ́jọ́ ọdún tuntun lórílẹ̀‐èdè yìí o. Wọ́n pé èyí gan ló ṣe àfihàn wípé àwọn ọmọ ológun tòun ti àwọn ọlọ́pàá ni wọ́n wà ní ìdí ìpànìyàn èyí tó pọ̀ lápọ̀jù ń bẹ̀ o. Ẹgbẹ́ IPOB wá padà wá ń bẹ̀ sínú rọ àwọn ẹgbẹ́ ńláńlá léyìí tí ó jẹ́ ti ìjọba àpapọ̀ tí wọ́n ti àwọn èyí tí wà nílẹ̀ òkèèrè láti tètè wá pèsè ìrànwọ́ fáwọn tó wà ní apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí látàrí bí àwọn ẹ̀ṣọ́ aláàbò ti ṣe ń pa wọ́n ní ìpakúpa. Ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ti padà tẹ àwọn ọmọ gọ̀fẹ́ bíi 61 èyí tó ń ṣiṣẹ́ fún àwọn olóṣèlú nílẹ̀ yìí o. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Kano ti ń jẹ́ kó di mímọ̀ pé ọwọ́ àwọn ti tẹ ó kéré jù àwọn ọmọ gọ̀fẹ́ lẹ́yìn tó tó bíi 61 níye èyí tó ń fa wàhálà ní ìpínlẹ̀ náà, bẹ́ẹ̀ sì rí tó ń fa ìdààmú nínú òtò ìṣèlú bákan náà. Wọ́n pé àwọn àti láàbí náà ni wọ́n ṣiṣẹ́ pa àwọn olóṣèlú kankan láti máa da ètò ìdìbò rú tó wọ́n ti ètò ìpolongo ètò ìbò bákan náà rú. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ ní ìpínlẹ̀ Kano, ìyẹn Abdullahi Haruna Kiyawa, ló ń padà wá ń fi ìjọba náà múlẹ̀ pé ọwọ́ bà wọ́n ní dèédé àkókò táwọn ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC ń bàtà palongo ètò ìdìbò ńbẹ̀. Wọ́n pé àmọ́ ní dèédé àkókò tó wá padà wá ń bà wọ́n làwọn padà wá ń gbọ́rọ̀ lẹ́nu ẹni tí ń ṣe ọ̀gá àgbà pátá fún iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Usman Alkali Baba, wípé ogun ti wà báyìí láàrin àwọn ọ̀dọ́ náà lẹ́yìn tí ó jẹ́ ọmọ gọ̀fẹ́ tí ń da ètò ìpolongo ètò ìdìbò láàmú lágbègbè náà o. Wọ́n pé gbogbo àwọn tí ọwọ́ padà wá ń bẹ̀ báyìí ní ọwọ́ bà ní ọjọ́ 4 oṣù kìíní ọdún 23 lẹ́yìn tí pé àwọn ṣetán báyìí láti fojú wọn gófin o. Wọ́n pé ọwọ́ bà wọ́n ní pápá ìṣeré tí a mọ̀ sí Sani Abacha Stadium lẹ́yìn tó wà ní ìpínlẹ̀ Kano. Wọ́n pé gbogbo àwọn tí àwọn bá náà làwọn bá ọ̀bẹ bíi 33 lọ́wọ́ wọn, bẹ́ẹ̀ táwọn sì tún bá àdá bíi 8 lọ́wọ́ wọn bákan náà pẹ̀lú abẹ sísọ̀ọ̀sì lẹ́yìn tó tó bíi 4 lọ́wọ́ wọn bákan náà àti àdó olóró àwọn tí àwọn nǹkan míì lẹ́yìn tó tó bíi 117 àwọn oògùn olóró lọ́wọ́ wọn bákan náà o. Nínú ìròyìn míì, ọwọ́ ti padà bá ẹnìkan báyìí léyìí tí ó lọ́wọ́ sí wàhálà tí wọ́n ti ìjà kó akátá èyí tó wáyé ní ìpínlẹ̀ Ondo láàrin àwọn ọ̀dọ́ ńbẹ̀ o. Iléeṣẹ́ ọlọ́pàá èyí tó fi ìdí kalẹ̀ sí ìpínlẹ̀ Ondo ti ń jẹ́ kó di mímọ̀ báyìí fáwọn ọmọ Nàìjíríà pé ọwọ́ àwọn ti padà bá ọ̀kan lára àwọn ọ̀dọ́ léyìí tó ń fa rúkèrúdò sílẹ̀ Lágbègbè náà ní ìlú Ìkàrẹ́ Àkókó ní ìjọba ìbílẹ̀ Àkókó North East lè tún wà ní ìpínlẹ̀ Ondo. Wọ́n pé ìjà ọ̀hún ló ti ń wáyé láàrin àwọn ọba aláyé kan tó ń ti àwọn ọ̀dọ́ lè tún wà lẹ́yìn àwọn ọba aláyé náà. Wọ́n pé èyí ló padà fa ọ̀wọ̀ tó ń tí ìbọn fi bẹ̀rẹ̀ sí ní dúró lákoláko ní ọjọ́ ọdún tuntun léyìí tí ó wáyé ní agbègbè náà. Wọ́n pé èyí ló wáyé lẹ́yìn ìgbà tí àwọn ọ̀dọ́ kan kọ̀ láti gba àwọn míì láàyè láti jọ ṣe ayẹyẹ ọdún tuntun èyí tó ṣe lọ́dún yìí o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ ọ̀hún, ìyẹn arábìnrin Fúnmiláyọ̀ Odùlámì, tí ń padà ń jẹ́ kó di mímọ̀ wípé kọmíṣánná fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ náà, ìyẹn Oyèyẹmí Oyèdìran, ló padà kojú kòrò báyìí sí wàhálà tó ń ti ìjà èyí tó wáyé ń bẹ̀ o. Wọ́n pé kọmíṣánná ń padà wá ran àwọn abalayé méjèèjì láti gba àlàáfíà láàyè tó tún fi àwọn ọ̀dọ́ ọ̀hún sọ́nà tó tọ́ o. Wọ́n pé ẹnikẹ́ni lè tọ́wọ́ padà wá ń bà tó ń da wàhálà sílẹ̀ pẹ̀lú gbúdù sílẹ̀ làwọn ò ní fojú fò láti wò. Wọ́n pé kódà àwọn padà wá ń rọ àwọn ọba aláyé méjèèjì náà láti tètè wí fún ìjọba ìpínlẹ̀ ọ̀hún kí wọ́n lè bá wọn parí wàhálà tó ń ti áwọ̀ lè tún wà lórí ọ̀rọ̀ ìjà ilẹ̀ èyí tó ti ń lọ lọ́wọ́lọ́wọ́ lágbàgbé ọ̀hún o. Arákùnrin kan lẹ́yìn tó jẹ́ òṣìṣẹ́ ìlera tó ń ṣiṣẹ́ gẹ́gẹ́ bíi nọ́ọ̀sì ní ilé ìwòsàn kan ti padà ṣe àlàyé báyìí èdè gan lẹ́yìn tó fi bẹ̀rẹ̀ sí ní bẹ arákùnrin kan tí ó jẹ́ gẹ̀tìmán lẹ́yìn tí ó ń ṣọ́ ẹjú náà níbi tó ti ń ṣiṣẹ́ láti fi òun sílẹ̀ tàbí kí ó lo rọ́bà ìdáàbòbò ní dèdé àkókò tó fẹ́ bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tipátipá o. Wọ́n pe arábìnrin yìí ní a mọ̀ sí Ìmọ̀lítà lẹ́yìn tó yẹ pé wọ́n kọ̀ láti fi orúkọ rẹ̀ sílẹ̀ síta dáadáa. Wọ́n pe arábìnrin ọ̀hún ló padà wá ń sọ̀rọ̀ fún ilé ẹjọ́ kan lẹ́yìn tó wà ní ìlú Ìkẹjà ní ìpínlẹ̀ Èkó wípé ẹnìkan lẹ́yìn tí ó jẹ́ òṣìṣẹ́ ní ilé ẹ̀kọ́ tí òun ti ṣiṣẹ́ gẹ́gẹ́ bí nọ́ọ̀sì níbẹ̀ tí a mọ̀ sí Ibushi Emmanuel, tí ó sì wà ńbẹ̀ gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ gẹ̀tìmán ìyẹn tó ń ṣílẹ̀kùn ńbẹ̀, ló ṣàdédé wá bá òun ní alẹ́ ọjọ́ kan láti wá ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà àbàdì ńbẹ̀ o. Arábìnrin ọ̀hún ló kọ́ ṣàlàyé wípé ní èdè àkókò tó ń kọ́ bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní máa wo àwọn tí ó jẹ́ ilé iṣẹ́ náà láti rí gbogbo nǹkan ló wà ní títì pa, tó ń kí àwọn sì wo àwọn bẹ́ẹ̀dì bẹ́ẹ̀dì léyìí tí ó ń bẹ nílé ìwòsàn léyìí tó wà nílé ẹ̀kọ́ náà, tó jẹ́ pé arákùnrin ọ̀hún ṣàdédé wá bọ̀ òun tó sì ń béèrè fún oògùn kan láti lò. Ó pé ní dèdè aago 9 alẹ́, arákùnrin ọ̀hún ṣàdédé wá bọ̀ òun tó sì gba oògùn náà lọ́wọ́ òun. Ó ní pé lẹ́yìn tí òun fún lóògùn ọ̀hún tán ló ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa bá òun bẹ́ẹ̀ tó sì ń sọ̀rọ̀ ìfẹ́ fòun bákan náà. Ó pé èyí gan lòun padà sọ fárákùnrin ọ̀hún wípé òun ò lè fi àyè sílẹ̀ fún nǹkan bẹ́ẹ̀, látàrí pé òun ti padà ní ọkọ sílé bẹ́ẹ̀ tóun sì ní ọmọ méjì dòǹdò bákan náà o. Ó pé àmọ́ arákùnrin ọ̀hún kọ̀ láti rí wípé ó padà fi òun sílẹ̀. Ó pé lẹ́sẹ̀kẹsẹ̀ ló ń gbìyànjú láti bá òun ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tó tọ́ o, lọ́nà tí ò tọ́. Ó ní pé àmọ́ lẹ́yìn rẹ̀yìn níṣe ni àwọn fà kíní ọ̀hún títí tí tárákùnrin ọ̀hún fi padà wípé ó padà ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú òun. Ó pé ní àkókò tó ṣe yùnkẹ́yùnkẹ́ náà lòun ti ń bẹ́ẹ̀ láti lo rọ́bà ìdáàbòbò bóyá ó ṣeéṣe kí òun padà sálọ mọ́ lọ́wọ́ níbẹ̀, àmọ́ lẹ́yìn rẹ̀yìn ó padà ṣe yùnkẹ́yùnkẹ́ mọ́ òun lára. Nínú ìròyìn eré ìdárayá, ẹni tí ń ṣe ààrẹ fún àjọ Nigeria Football Federation, ìyẹn Alhaji Ibrahim Musa Gusau, ti ń padà ń parí ìkìlọ̀ báyìí fún àwọn tí ó jẹ́ olùtukọ̀ eré bọ́ọ̀lù lórí pápá nílẹ̀ yìí láti tẹ̀sọ́ṣe lórí ìdíje lẹ́yìn tó ń bọ̀ lọ́nà lọ́nà yìí o. Ẹni tí ń ṣe ààrẹ NFF náà ló ń jẹ́ kó di mọ̀ ní ìgbà tí wọ́n kó àwọn tí ó jẹ́ olùtukọ̀ pẹ̀lú àwọn míì léyìí tí yóò wà lórí pápá ní dédé àgọ́ tó máa ń gba ìdíje bọ́ọ̀lù fún ti àjọ NFF ọ̀hún lóde. Wọ́n pé èyí ló ṣe ní olúluwa Àbújá lánàá ní ìgbà tó bẹ̀rẹ̀ sí ní parí ìkìlọ̀ fún wọn láti ti ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́, bí bẹ́ẹ̀ kọ́ wọn yóò jù wọ́n síta tàbí kẹ̀ wọ́n yàn wọ́n kò lẹ́nu iṣẹ́ o. Ẹni tí ń ṣe ààrẹ fún àjọ NFF náà ló jẹ́ kó di mímọ̀ pé òun fẹ́ kó ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́ lọ́nà tí ò tọ́ láìsí wàhálà tàbí rúdù níbẹ̀ o. Ẹni tí ń ṣe àdarí fún ikọ̀ lẹ́yìn tí ó ń rí sí àjọ NFF náà tó ń ti èyí tó ń rí sí bí wọ́n ti ṣe tukọ̀ náà, ìyẹn Bàbá Gànà Kálí, padà ń jẹ́ kó di mímọ̀ pé àwọn ṣetán láti gbogbo nǹkan táwọn ṣe pátápátá ló tọ̀nà pẹ̀lú òfin láì lo ọ̀nà màgòmágó nínú ìdíje èyí tó ń bọ̀ fún ti àjọ NFF náà o. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí YouTube ẹ̀ tí bàbá Gbàgede Ìmọ̀ TV, Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram Gbàgede Ìmọ̀ _22. Ẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Àmọ́ kí n tó máa lọ, ẹ̀gbọ́n kókó èyí tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Ó kéré jù àwọn gómìnà bíi 28 Ló ti padà kó gbèsè jọ léyìí tí ó tó bíi 5.8 tírílíọ̀nù náírà báyìí sílẹ̀ wa Nàìjíríà. Ẹni tí ń ṣe alága tẹ́lẹ̀ rí fún àwọn agbẹjọ́rò lórílẹ̀‐èdè Nàìjíríà ti padà ń wí fún ìjọba àpapọ̀ láti tètè wọ́gi lé àjọ EFCC báyìí o. Àjọ IPOB ti ń nàka lébù sáwọn ẹ̀ṣọ́ aláàbò nílẹ̀ yìí pé àwọn gan lágbébọn ti ń da apá gúúsù ìlà oòrùn nílẹ̀ yìí láàmú. Nínú ìròyìn eré ìdárayá, àmúwá fún yín wípé ọ̀gá àgbà fún àjọ NFF ìyẹn Gusau ti ń pàgì ìkìlọ̀ báyìí fún àwọn olùtukọ̀ bọ́ọ̀lù lórí pápá láti tètè ṣọ́ọ̀ṣe nínú ìdíje èyí tó ń bọ̀ lọ́nà. Kò ní jù bá lọ fún ti ìròyìn àpapọ̀ èyí tá a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi títí gbà míì, jẹ́ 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 o.
Audio Jungle. Audio Jungle.